Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And I know where she's going. Because when people said àwọn alágbára, that thing, ó máa dàbí pé kí n strangle, I'm sorry to say, kí n mú ọrùn ẹni yẹn, kí n rún pé alágbára níbo. See, if there's any alágbára day for this homicide case of Mohbad, I'm telling you, wọ́n ti gbà síbì kan. Tó bá jẹ́ pé alágbára yẹn from àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gangan lọ́ní kinní yẹn, wọ́n ti gbà síbì kan. Whoever alágbára is, is someone like me, civilian, not even a government side. I'm telling you, I swear. And what she said, and I understand where she's coming from. And I've been saying this. Kíní gan ó ti kúrò nínú àpò àwọn ìjọba wa. For them, for Wunmi, and àwọn wèrè kan sọ pé if Yomi did not do this, Wunmi will not come out and grant interview. Kò yẹ kó lọ, ó yẹ kó wò pé yes, ọkàn òun balẹ̀. Ó yẹ kí yes, ó yẹ kó wò pé ọkàn òun balẹ̀. Àwọn èèyàn wà lẹ́yìn òun, wọ́n ní kó lọ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. So let's forget, let's take that kind of thing away from our head. Tó bá jẹ́ alágbára ni, that Sam Larry, Naira Marley will not go back to coroner inquest. Kẹfì mọ̀ pé nǹkan tó ń pè ní justice ó We don't want that. That one is like a deal, a contract. We don't want contract justice. We want a proper justice. That's all. That's what we want. And we're going to fight it to the end. And for Baba Mohbad, Baba, mo fún yín ní this small token. Ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Tá bá lè máa drag àwọn irú àwa family àwa báyìí, kẹ́ fi mọ̀ yín pé a dúró tán pẹ̀lú yín. Nǹkan tó ṣe fẹ́ yín token ni because ẹ̀yin ló gba ọmọ ẹ̀. Ẹ̀yin ló gba ọmọ ẹ̀. Táwa dẹ̀ sì dúró tó ń fẹ́ máa dúnkokò, akọ́ wọn lẹ́yìn wọn tó ń dúnkokò ni. And the General Vengeance, please, you need to be playing this Karimo antecedent video because Karimo, she's the one that bring us to this stage. She's the one.
Mommy Yeti 70. And also, we stand with Bukky Jesse, no matter what Igewedu is saying.
Oh, yeah. Mo máa sọ, ẹ má bínú mà. Because I've been saying this about the three people that all these stupid people wọ́n ti jẹ dòdò, wọn lè jẹ òdodo mọ́. They are their common enemy, these three people's name. It's now they're adding the critical thinkers. Bukky Jesse, Mr. Joseph Oluwabamiwo Aloba, and San Wahab Shitu. Ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn gangan ní power yìí wà lọ́wọ́ wọn. I'm sorry to say that. I'm not saying that Bukky Jesse is kini, but I believe pé Bukky Jesse ló gbé San Wahab Shitu wá.
And Wahab, San Wahab Shittu ní kòbókò wọn. Wọ́n dẹ̀ rí pé bàbá Mohbad ò gbọ́ pa, kò gbọ́ pó, Àṣàkẹ́ ni wọ́n. Wọn ò lè ibi mẹ́tẹ̀ẹ̀ta yẹn, they cannot buy them. Even me, nobody, but because Bukky Jesse is the one that brought, have the connection bringing San Wahab Shittu. That is the problem. Because ènìyàn ṣòro is still at work. Tí bá ní ó wà ní iṣẹ́, ó sì ń ṣiṣẹ́ evil ẹ̀. For ènìyàn ṣòro to write a petition against a magistrate, ah ah. Kẹfì mọ̀ pé, and I hear one we got saying that we too, we are cooking something, nǹkan tó ń ṣètò jiná ni. Ó dẹ̀ dé is nothing, because ènìyàn ṣòro ló ti mú pen and paper, black and white, wípé nobody is working for Mr. Joseph Olúwabámiwá Lọ́ba. So why does he do this then? Ní September, ènìyàn ṣòro publish that even any NGO, any bloggers, any host is not working for Mr. Joseph Olúwabámiwá Lọ́ba. So nǹkan tó lọ ṣe, ó ti gbàgbé pé òun ti kọwọ́ síwèé tẹ́lẹ̀. So on this case, we stand with Mr. Joseph Oluwabamiwo Aloba. And please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, anything that Yomi Fabiyi want to do, any rally, I will not say rally because that's my name, any peaceful and this thing protest that he want to do, is not is Mr. Joseph Oluwabamiwo doesn't know anything about that. Ẹ jẹ́ àtètè máa sọ yẹn, because tẹ bá ṣera yín léṣe, ẹ ṣera yín léṣe gbé ni. Mr. Joseph Olúwabámiwò, wọn ò mọ̀ ń pẹ̀ the legacy, wọn ò mọ̀ ń pẹ̀. No, because one of my sisters said it, ah, oyin tó bá lọ ṣera wọn léṣe kíní kan, mo ní kò sí ní tó kàn wá ń bẹ̀, and it's true, kò dẹ̀ sí ní tó kàn bàbá Mohbad. Ibi tí bàbá Mohbad àbí legal team ti sign paper fún pé go ahead, go and do the protest, kó gbé jáde. So ẹni tó bá fẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣòfò ni kó fẹ̀mí ẹ̀ ṣòfò, kò sí ní tó kan anybody níbẹ̀. And I knew that this boy will not do any protest. Olófo ni, owó ló fẹ́ gbà. For him to be changing the time, every the date every time is bullshit. It's bullshit. The 3-second video, wọ́n ti sọ pé kó lọ back ẹ̀ pẹ̀lú kínní pẹ̀lú
Owó owó ti wọgbó, owó ti wọgbó.
Wọ́n ti ní kó lọ back ẹ̀ pẹ̀lú kílẹ̀ pé pẹ̀lú that message that you think that is Adura send it to you. You can take Adura to court. All those money tó ń send fún ẹ, ó yẹ kó gbé Adura lọ sí court ni. That's all. So General Vengeance and my lovely families on this platform, thank you for giving me time and to express myself, to submit, to do my submission. Thank ẹ má bínú, mo ní kí lẹ̀ ń pè é, fever ni o, ojú ń wa mi, imú ń ṣe kínní, ẹ jọ̀ọ́. Thank you.
Thank you very much, Jonah 87, for that wonderful one. God bless you all for all you do for justice. Baba has distanced himself for whatever sit out, sit in, sleep over, or sleep inside that Yomi Fabiyi want to do. And I was even told they told him to seek the approval of the father of the deceased. And he could not do that. And that is why he has been changing the date and everything. So it's a dead end for Yomi Fabiyi and all his followers. Yomi Fabiyi has collected their money. Ó di fowó mugun jagosa. Ó di fowó mugun ja ọ̀fadà. Ó di fowó mugun jẹsúyà. Yomi tún di fowó mugun, ó ti gbé ọmọ àwọn ọmọ olóṣó. That is it. God will help them. Thank you very much once again. Gladiator Crocodile, I know you have been waiting patiently. You want to play us some music. Or do you want to make a submission, Gladiator Crocodile?
Roro. Màgò mi roro ìjọba jígòlù o. Màgò mi roro mi mẹ́bí máa tó gàgùdà o. Màgò mi roro mi mẹ́jọ máa jíjù lọ́jà o. Ee. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀nà òkúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá ti jú fún wa là á ti jú fún mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ ìgbó fi dídùn jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje. Àwọn tó pera wọn ní nǹkan pàtàkì àwa wọn a ò rí wọn mọ́. Àwọn dà. Olúwa ó mà ti rú ní mi dákun wá bèrè mi jẹ́ mi. Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ bèbí sùn ló pọ̀. Ọ̀pọ̀ tó ń ṣe bíbí máa nu lóde, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe rí. Ẹ má wulẹ̀ pé wá lálágbè mọ́, amúlùdùn lórúkọ tiwa. Bá ti kú ọ̀tá ìbáyọ̀mí wá lálákọ̀ọ́rí ọmọ ti lọ. Àìkú ẹ̀kìrì láyé bí kò sẹ́ni jẹ́ báwọ̀ ẹsẹ̀ pẹ̀lú.
Bólóde ò bá kú, ojúde ẹ̀ kì í wú koríko. Ara mi, bí kú ò bá gbà wá, má fi jẹ́ orí dára báyé rí. Bí ò sí ẹlẹ́yìn ní bàbá, ta ló lùrànlọ́wọ́? Tàlà lábàárò.
Olúwa lálábàárò mi.
Tàlà lábàárò.
Olúwa lálábàárò mi.
Tàlà lábàárò.
Olúwa lálábàárò mi.
Èdùmàrè lálábàárò mi o. Lálábàárò mi. Tàlà lábàárò mi.
Olúwa lálábàárò mi.
Má ṣe alátìlẹ́yìn o.
Olúwa lálábàárò mi.
Lẹ́yìn mi o, ibi jẹjẹrẹ alẹ́ mi.
Olúwa lálábàárò mi.
Ẹ̀bùn tó o fún mi.
Olúwa lálábàárò
Má má ṣe gbà lọ́wọ́
Ọwọ́ mi ò tálá làbárò mi.
Olúwa lálábàárò mi. Lálábàárò mi.
Olúwa lálábàárò mi.
Lálábàárò mi.
Olúwa lálábàárò mi.
Ẹ̀bùn tó fún mi, má má ṣe gbà á lọ́wọ́ mi, tálá làbárò mi, Olúwa lálábàárò mi. I love that aspect of the music. I love Orlando Owoh's music so much. That aspect, I really love it. That part where he said, "Ẹ̀bùn tó fún mi, má má ṣe gbà á lọ́wọ́ mi o, tálá làbárò mi, Olúwa lálábàárò mi." Ah, I love that aspect. I love that aspect. Ẹ̀bùn tó fún mi, má má ṣe gbà á lọ́wọ́ mi o, tálá làbárò mi, Olúwa lálábàárò mi. Tálá lábàárò mi, Olúwa lálábàárò mi. Tálá lábàárò mi, Olúwa lálábàárò mi. God bless the departed soul of Orlando Owoh. That was the voice of the voiceless. Orlando Owoh, the legend. Orlando Owoh of blessed memory. Orlando Owoh, evergreen. Orlando Owoh, man. Ilẹ̀ ń jẹ́ ènìyàn. Ilẹ̀ ń jẹ́ ènìyàn. That was raw talent. Talent among talent. Orlando Owoh. May God bless his departed soul. Orlando, the legend. God bless you, Gladiator Crocodile, for that wonderful one. We really appreciate it. God bless you. Gladiator Yayo, are you there, please? Yayo.
Rárá sà.
Ẹ pẹ̀lẹ́ máa o.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú gbogbo ìgbà. Èmi sùn ní o. Mo ní 8070, ẹ rọra mà. Ìyá àdùnnú mi ní wá yín tí ẹ mọ̀ mọ́ sọ, Ọlọ́run ní dà yín lórí rú. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ẹ̀yin lẹ́gbàdájọ́ òdodo lágbára lóòdùmarè. Gbogbo tẹ́ ń wí náà, Ọlọ́run ó mú wọlé àṣẹ. Èyí tẹ́ ẹ fẹ́ ní kọ̀rọ̀, èyí tẹ́ ẹ fẹ́ ní gbangba, gbogbo ẹ̀ lọ́lọ́run ó mú wọlé àṣẹ. Wọ́n kú gbàdájọ́ òdodo fún Mohbad. Bó ti lè wù káwọn kan nánú gbọ̀ngbọ̀n kí wọ́n máa jàjẹ́ fáwo lórí justice tó wọ́n gbàdájọ́ òdodo. Àwọn ń rèrè tiwọn. Elédùmarè náà sì ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, yóò sì padà sí láṣẹ pé níṣe tí ó fi rọ bàbá lọ́rùn lágbára lóòdùmarè. Ẹ wò yín lọ́rọ̀ púpọ̀ láti sọ jẹ́, mo ti sùn.
Yeah, that was a very short one. God bless you, Yo-Yo. Justice for